Alága General Aláràbà Community Association. Lóru òní, àwọn olè wá, wọ́n wá gbé transformer méjì. Transformer, wọ́n dẹ̀ wá uniform ọlọ́pàá, uniform ọlọ́pàá. Àwọn báwọn olè, báwọn ọlọ́dẹ ṣe ń dá wọn dúró. Táwọn ọlọ́dẹ bá ti dá wọn dúró, àwọn ọlọ́pàá máa fara identity card hàn, máa fa identity card hàn, wọ́n jẹ́ wọ́n release wọn, wọ́n ń lọ. Lónìí lónìí ẹ̀gẹ́ ló ṣẹlẹ̀ ní mọ́tò wọn ni ẹ̀yà tó fi wá gbé ni.
Gbé transformer nìyẹn, transformer méjì.
Kọ́tà fẹ́ transformer wa àfẹ́ rí. Ẹlẹ́ẹ̀kejì, ìjọba ò dá sí wa rárá ní Olúyọ̀lé Ẹgbẹ́dá Túbà local government. Àjàǹfààní ìjọba rárá. Àwọn tó jẹ́lẹ̀ kábẹ̀ àkàndàmú ni. Transformer tààrà, àwọn ìlú sanwó ẹ̀, owó high tension, àwọn ìlú sanwó ẹ̀, àlàǹfààní ìjọba kankan. Ojú ọ̀nà wa náà.
Orúkọ mi ní Adéwọlé Adétúnjì láti Ọlọ́kọ̀ Aláràbà General. Ntógbé adébí ni pé transformer wa tá a dá tọrọ kọ́bọ̀ tá a fi rà, àwọn olè wa kó méjèèjì mọ́júmọ́ òní. So a dẹ̀ lé wọn títí títí àbá wọn, but àwọn security tó ń dá wọn dúró lójú ọ̀nà, wọn láwọn ọlọ́pàá ló lead wọn, pé wọ́n yọ ID card, wípé àwọn mú wọn ni, àwọn kó wọn lọ sí station, so náà fi gbé lọ. Wọ́n á jí gbé ni, but àwọn tó yẹ kó mú wọn, wọn láwọn tó ń jáde sáwọn security, wọ́n mú ID card ọlọ́pàá jáde. Níta wá fẹ́ nísìn ni pé bíjọba ṣe fẹ́ help wa láti get transformer wa padà láfi níná. Tí wọ́n bá rí transformer wa, kíjọba help wa láti gbé mi fún wa kọ́dẹ̀ bá ṣe ná, nítorí pé owó transformer yẹn tọrọ kọ́bọ̀ la dá, àti ìní owó lọ́wọ́ ni ò tí jẹ́ ká gbé náà lé. So owó transformer gan àti ìsantán, a sì ń san lọ́wọ́ débi pa fẹ́ ra wáyà. So afẹ́ bíjọba ṣe fẹ́ help wa tá a sì fẹ́ níná ládùúgbò wa, àní rí rárá rárá rárá. Àwọn ọmọ wa, wọn mọ nǹkan tó ń jẹ́ náà NEPA. Àdúgbò wa ní Ọlọ́kọ́ Aláràbà General, Olúyọ̀lé Local Government, along Ẹgbẹ́dà Tuba Road. Sẹ́tù àti kò yọ̀dọ̀ wọn several times láti mú lẹ́tà lọ, wọn gbégbèsè kankan, wọ́n kàn post wa, wọ́n post wa ni.
Ó ti wù mí, ẹjọ ẹjọ ẹjọ, ó wù mí, ó wù mí. Èmi gẹ́gẹ́ bí alága, kíjọba wa wo títì, títì wa ò dáa rárá, owó títì wa ó ti bàjẹ́.
The security that is following the paver, the Hiab that is carrying the transformer, was police officer. They are the one clear the road for the Hiab. The Hiab is escape.
Did you report at any police station to actually say this is what happened?
Ẹgbẹ́dá.
We report to Ogbere station, Akan police station, Sanyo police station.
So what exactly do you want government to do for you?
We want government to come to our area and see how we are suffer in that area. We don't have good road. The bridge in our area was carry people yearly, every year that is rain is falling, it will carry people at least four at times. We wrote letter to the chairman, local government chairman, Honorable Setu. He did not attend to us at all.
Sorry, do you have any evidence that those people that come to come and rescue them Are policemen?
were policemen?
We don't have the evidence, but the security that is secure, all those OPC and the Agbekoya that they are secure the road, was telling us that those people that they attend to them when they stop the paver, the Hiab, the security that came out to them, they told the OPC that they arrest them. They are the one told us that.
What are your expectations from government?
What we expect from the government is that we want government to come to our area and help us.
From our community that this around this 2 o'clock in the midnight, the thief come to our land. They took our transformer away, and then we tried to follow them. We don't even get them on the road. We went to Nlanta, we reported to them. They said we should go. They will work on it.
What do you want government to do?
We want government to assist us because we don't have good road, no water, no anything, no hospital, no light. We want government to assist us.
Like how much did each resident pay?
For the each of a house, we 15,000 each.
purchase of the
And some of our people have never pay anything. And there was 2 point something million.